Ó máa dáadáa òbí máa ń ṣiṣẹ́. Iṣẹ́ oríran mi kò ṣe má ṣe iṣẹ́ wo padà
Tó ní orí ló ní fóònù kámẹ́rà ẹ̀.
Sẹ́ni tó ọgbọ́n máa ọ̀rọ̀ padà dé. Àjòjì tó wà bẹ́ẹ̀ adé ní ẹ̀bọ̀. Ọmọ mi ò gbọ́dọ̀ má ní bàbá láyé náà kí ó gbọ́ màmá kó bá mi lọ́kùnrin yìí màmá kó bá mi.
Oyètọ́lá ò jẹ́ máa lọ.
Ọkọ mi ò dẹ́kun máa yọ.
Olólùfẹ́ mi ò jẹ́ máa lọ.
Olówó orí mi ò dẹ́kun máa yọ.
Bí n bá lọ bí n bá padà wálé, ìwúrí ńlá ni fún mi láwùjọ.
Bó bá lọ bó bá padà wálé, ìtàn burúkú ni lójú ọmọ mi.
Oyètọ́lá ò jẹ́ máa lọ.
Orí mi ọkọ mi. Ògbójú ọdẹ tí pèrè tí pẹ̀fọ́n. Ọ̀gbọ́n ṣoṣo àjànàkú tí mi gbó kìjìkìjì ló fẹ́ mi lóye ọkọ mi ni. Ọmọ adékọ̀tà yẹlé o. Ọmọ àwòdògbò ọmọ ràkálẹ̀. Ọmọ ẹyẹkẹyẹ tí ń dún lógbó. Ọmọ bínú ọ̀lẹ̀ ló yẹ bàbá rẹ̀ ni abínú màmá tán máa jà máa jẹ́ rí. Ẹ̀yin ló làyànká ló àsọ̀rọ̀ bí. Wọ́n náà jẹ́ ni bàbá tó bí ara ọmọ. Ọmọ òpómúléró máa jẹ́ àlékọ́ o. Ọmọ ẹgbẹ́ dára ní ọjà. Ìwà lè kọ́ ọmọ bíbélì ní Jésù. Rántí ilé o. Ọlámilékan rántí ọ̀rọ̀ ìdájọ́ sọ. Máa lọ o, àbọ̀ rẹ̀ o.
Àyíká Oyètọ́lá o, ọmọ bí ajá rẹwà lóbìnrin ni. Ọmọ bá bí ẹ̀bàrà méjì olóríire ọmọ ni. Wọ́n ní òjèbúrẹ́ olùwẹ̀bẹ̀ wò dákun